Eléyìí, ẹ kú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹ kú àlejò ẹsẹ̀ ipá òrókó, ẹ kú àlejò òdì. Wọn ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Kówó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí fọmọ ẹ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ, ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára àgbàyídá Al-Iyamoye TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí yóò máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́, ìpàdé dorí ètò torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe?
Kánbó léyìí, ẹ kú àmójúbà mú gbòǹgbò ọ̀nà, ẹ kú àlejò ẹsẹ̀ ìpáǹrókò, ẹ kú àlejò òdì. Igúnnugún ní gbẹbọ ìsálú ayé, àkàlàmàgbò ní gba tìsálọ̀ ọ̀run, tẹ́rẹ̀ǹtẹ́rẹ́ ní gba torí omi, kánnakánná ní gba torí oró. Iṣẹ́ gúnugún ni kó jẹbọ, iṣẹ́ àkàlàmàgbò ni kó jòkú, iṣẹ́ tá a fi rán àwòdì àṣà ò gbọ́dọ̀ jẹ. Kábíyèsí rí Elédùmarè, ẹni tá à ń lébọ̀ tí ń lára wájú. Òkìkí ọ̀kàkà òkìmọ́láyà, ọ̀jí kan lùkan ọ̀pá kan wò kan yìí. Olódùmarè tí gbogbo alágbára ayé ń wárí fún. Arámìkà àti di alágbára mọ́nú agolo. Ọba ńlá tí ò ṣeé fìjà lọ. Àpáta pààrà tí ò ṣeé digi ọ̀gẹ̀dẹ̀ lé lórí. Olódùmarè tó ní ìmí gbogbo inú ènìyàn, ogó tó ní forúkọ rẹ̀ láṣálẹ̀ ti tòní. Ẹ kú ajálẹ̀ lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ kú àjá àjò tí kì í jẹ́ ká kú ẹṣin ọlọ́mú. Ẹ kú kó lè dáa tí kò wá ń bá káàkiri. Ọ̀dì òdùn bí sálàáfíà lẹwà gẹ́gẹ́ bí èmi náà tiẹ̀ ti wà ní àyín.
Àrẹ̀mú ló kọ tèmi yín jẹ́. Májísìn pèdèpèdè yín rèé.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó.
Ẹ wírí lónìí máa wí, ẹ wìrì lónìí máa wì, mọ̀rùmọ̀rù ní sorógùn ọkà sọ̀sọ̀sọ̀ lónìí máa sọ.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹ.
Mojúbà láyé, mojúbà lọ́run, ọ̀gangan ọ̀nà lálákè sọ.
Ìwọ rí wo
Ibi àjànàkú bá ti jẹ tí ò yó, ìgbẹ́ lójú ibẹ̀ ó tì.
Lóhùn ẹ.
Máa bọ̀ lójú òpó Facebook, wá darapọ̀ mọ́ mi láṣálẹ̀ ti tòní. Ala Ìyámọ̀yé TV and Radio ní tẹ́síbẹ̀ kó o darapọ̀ mọ́ mi live and direct láṣálẹ̀ ti tòní. Bó o dójú òpó YouTube náà, Ala Ìyámọ̀yé TV ní o tẹ̀ síbẹ̀.
Ẹgbà.
Èmi náà ló bá níbẹ̀. Ẹ bá ní pèrò sọ́kọ̀ ikó tó di pé yóò ṣí láṣálẹ̀ tòní. Ẹ bá ní pín lógúnlógún, ẹ tún bá ní pín lọ́gbọ̀nlọ́gbọ̀n láṣálẹ̀ tòní.
Ẹbí ẹ.
Ẹ pín káàkiri àgbáńlá ayé, jẹ́ káwọn èèyàn ó rẹ́ kọ́kọ́.
Ọ̀gbàlẹ̀ jí.
Ẹ jẹ́ kí wọ́n láǹfààní àti kẹ́kọ̀ọ́ kan àbí méjì láṣálẹ̀ ti tòní.
Kan máa lò lẹ̀.
Láṣálẹ̀ tòní lórí ètò tá a pè ní Ayé Pégbà.
Pé kan máa lò lẹ̀.
Alárìí ojú àgbà nǹkan sì gbé nǹkan hànú. Ẹ lẹ́ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀ láṣálẹ̀ tòní.
Ẹni pé. Ẹni.
Kànájẹ́gbẹ́ di àwọn onú gbó ìjàkú awọ ọ̀dàn máa wọ́ máa wọ́ àwọ̀ èjòlá.
Ẹni pé kan máa lò lẹ̀. Ìwọ ìwọ wo.
Mo ní yóò hó ẹ, èmi yín lájọṣe. Má gbàgbé nọ́mbà 9 Solanke Street látàkàn mọ́lẹ̀ sí Lábíọ́lá wò tá a ti ń dá kekeluke.
A kì í torí kíkọ́.
Alámẹ̀dọ́ máa rẹ̀ mú lóko tèmi yìí jẹ́. Darapọ̀ mọ́ mi lójú òpó Facebook tó o ti ń wò ó. Ó rí bí mo ti léfùrú gbàgbó.
Má ṣe bínú orí adé.
Ló kọ gbogbo àwọn tàtúnjọ sí tàṣálẹ̀ tòní tí yóò fi dùn bẹ́ẹ̀ tí gbogbo kan sí.
Máa lò lẹ̀. Ṣé ní pé kan máa
SMD Sport yóò dúró tì mí gbágbágbá.
Lò lẹ̀. Orí wo wo wo. Ìwọ rí wo wo lóhùn ẹgbẹ́ wa.
Mo ní díjà ló jẹ́ kẹ́ máa rí mi wò ketekete láṣálẹ̀ ti tòní.
Ní pé kan máa lò lẹ̀.
Mo lé mi yín láàjọ ṣe alárìí ojú àgbà nǹkan sì gbé nǹkan hàn.
Kan máa lò lẹ̀.
Mo ní lórí ètò tá a pè ní Ayé Pégbà, níbo ni kò Ayé Pégbà ń lọ láṣálẹ̀ tòní? Ẹ má bá a ti ṣe máa ń ṣe é. Ẹ mọ̀ yí pé kó tó di pé ń wọnú kúnkùndùn ètò àdẹ́ka ìpolówó ọjà, àgbékéde kan àbí méjì. Lẹ́yìn ìgbà tá a bá dé
Ẹrù.
inú ètò tá a pè ní Ayé Pégbà, ibẹ̀ lẹ́ẹ̀ ti bá mi.
Lónìí ilẹ̀ gbogbo.
Ńlá àrọ́jọ́ musolókun láṣálẹ̀ tòní, ajá ṣe gbogbo ẹ̀ pàápàá bí awo bàbá àṣọ. Ẹ jẹ́ n sáré dẹ́ka ìpolówó ọjà, ẹ jẹ́ n gbé kéde kan àbí méjì. Mo ń bọ̀ náà, n ò tí ì dé láṣálẹ̀ tòní.
Ẹni pé kan máa lò lẹ̀. Orí wo wo wo. Ìwọ rí wo wo lóhùn ẹgbẹ́ wa. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Orí wo wo wo. Ìwọ rí wo wo lóhùn ẹgbẹ́ wa. Àrólé Oòduà wá ṣe gba ọdún. Ẹni.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for Us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Lálẹ́ òní lórí ètò tá a pè ní Ayé Pígba. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá ní pé gbogbo àwọn abiyamọ ayé tí ń gbọ́ mi láṣálẹ́ ti tòní. Gbogbo ẹ̀yin pásítọ̀ èké, gbogbo ẹ̀yin àáfẹ́ èké, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé Ọlọ́run ò pè ẹ̀yin lẹ pera yín, àti gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ pọ́n àwọn pásítọ̀ àti àáfàá yín lé ju ọkọ yín lọ. Ẹlòmíràn tiẹ̀ jẹ́ wípé kò ní aláfisùn kankan, ní tó bá ti kọ̀ lẹ́yìn nǹkan tí pásítọ̀ àbí àáfàá rẹ̀ bá ti sọ, ó ti tán nù. Bí bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ bá bá sọ̀rọ̀, kò sí nǹkan, kò sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Màá mi sẹ́ rí nǹkan tẹ́ ẹ sọ yẹn, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ tí wọ́n bá ti ní wípé olùsọ ló sọ ọ́, wọn kọ òun sí olùsọ lẹ́nu. Ẹ wá gbọ́, Ọlọ́run gan sọ nínú àlìkùránì tá a gbé dání, wọ́n ní wípé ọmọ tó bá bẹ̀rù òbí, bíi pé èèyàn, bíi pé èmi ò mọ bí wọ́n ti sọ dáadáa, aràn ni ó yí aràn ni. Ó ti yí aràn ni, ó yẹ ẹ̀yin tí mò ń sọ fún náà. Ẹ ti gẹ́ẹ̀tì nǹkan tí mò ń try láti lọ gangan. Ibi tí mo wá ń lọ láṣálẹ̀ tòní, ibi náà ò jìn rárá, àmọ́ ó ṣeé ṣe kó jẹ́ pé kí n yà wọ́n bì kan. Arákùnrin yìí pè mí lọ́jọ́bọ̀ Thursday. Wọ́n ní pé kíkọ́ Ayépégbà àtọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gba àwọn. Ǹjẹ́ kí gangan ló ṣẹlẹ̀ àti wípé kí ló kakọ̀ Ayépégbà nínú ìtẹ́ tó fẹ́ sọ láṣálẹ̀ tòní? Nígbà tí arákùnrin yìí tó tẹnubọ ọ̀rọ̀ fún mi, mo wá rí i wípé ọ̀pọ̀ èèyàn gan làwọn nǹkan yìí tó ti ṣẹlẹ̀ sí tó jẹ́ wípé wọn ò tiẹ̀ sọ gan síta. Àmọ́ àìsọ wa síta yẹn ó ń ba àwọn nǹkan jẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Kí gangan ló ṣe arákùnrin gangan ní pàtó àti kí ni nǹkan tí arákùnrin yìí nílò àmọ̀ràn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún? Arákùnrin yìí jẹ́ kó di mímọ̀ fún mi pé òun ní àfẹ́sọ́nà ọ̀rẹ́bìnrin kan. Ó ní àfẹ́sọ́nà òun yìí, àwọn tí ń fẹ́ra bọ̀, ó ti tó ọdún 6 bí mo ti ń bá yín, bóun ti ń bá mi sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ kí gangan ló ṣẹlẹ̀ lágbájá?
Ó ní ṣàdédé ní ọjọ́ kan, ọjọ́ kan lọ́rẹ́bìnrin ọ̀hún kàn dé, ló bá ní wípé ẹ̀ lágbájá, á ní láti yẹ ìgbéyàwó wa tá a dá sọ́nà. Ẹ má gbàgbé, arákùnrin yìí ó sọ fún mi wípé arábìnrin tóun sọ̀rọ̀ rẹ̀ yìí, òun ti ṣe ìdá 70 nínú nǹkan ìgbéyàwó tẹ nínú ẹ̀tọ́ ìgbéyàwó téèyàn máa ṣe lórí obìnrin. Ó lóun ti san sílé àwọn arábìnrin yìí. Ó ní nǹkan tó kàn kù ó ní wípé káwọn fi ìgbéyàwó, káwọn fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ó ní bóun ti ń bá mi sọ̀rọ̀ yìí, àwọn ti mú déètì tó sì jẹ́ wípé December gan làwọn ń wò lọ́nà láti ṣe ìgbéyàwó ọ̀hún. Ẹ wò ó, láì ní fọ̀ pàpọ̀ ọ̀lọ́pọ̀ péjọ. Ó ní òun ti ṣe ẹ̀tọ́ tó jẹ́ ìdá 70 tí táwọn olóyìnbó ń pè ní 80% lórí arábìnrin yìí. Ìtọ́kànkù ni wípé òun ti mú déètì gan, December gan sì làwọn dá láti fi ṣe ìgbéyàwó. Ó ní ṣàdédé ni àfẹ́sọ́nà òun ló wọlé wá bóun lọ́jọ́ kan. Lágbájá, òun ní bóun ti ń wo ìgbéyàwó wa tá a dá sọ́nà yìí, á ní láti yẹ̀ ẹ́. Àfi tó bá jẹ́ wípé o sọ nǹkan kan tóun fi pamọ́ fún òun tó sọ fún òun. Lòun dárúkọ rẹ̀, lágbájá, fi nǹkan pamọ́ fún ọ bíi tìbò. Ṣé òkú ọdún 6 máa ṣàjòjì bí? Àwọn tí ń fẹ́ra àwọn bọ̀ ní ìsìn ọdún 6 rèé. Kò sí nǹkan kan báyìí tóun fi pamọ́ fún ọ. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sóhun sẹ́yìn, gbogbo ẹ̀ pátá ló hàn dé sí ọ. Léyìí tó jẹ́ wípé kò sí kankan báyìí tó ṣòkùnkùn tí ń lọ nínú ìgbésí ayé òun tó tiẹ̀ mọ̀. Ó ní rárá, ò má bóun sọ. Ó ní àfẹ́sọ́nà òun ó kọ̀ jálẹ̀ láṣálẹ́ ọjọ́ tóun sọ yìí. Ó ní ò lè bá mi sọ. Olùṣọ́ tó ríran sí òun kò lè parọ́ láíláí. Ó níbi tóun wá gbọ́ gan-an tóun tó fi tún ìjókòó jó. Olùṣọ́, àbí kí lòun gbọ́ tó wí? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣe bí jẹ́ kí òun lòun jókòó nulẹ̀, òun tiẹ̀ fẹ́ máa jáde náà ni. Ó ní ni wòlíì bá wọnú ọgbà tóun inú ilé táwọn ń gbé ló bá wọnú bẹ̀ wá. Madam, ẹ jọ̀ọ́, ṣé ẹ ní ìṣẹ́jú 2 àbí 3? Ẹ mọ̀ bí wọ́n ti sọ. Ó nígbà tóun tẹ́tí láti gbọ́ nǹkan tí wòlíì ò fẹ́ wí. Ó ní wòlíì sọ fún òun wípé ọkọ àfẹ́sọ́nà òun èyí, ó ló ní nǹkan kan tóun fi pamọ́ fún òun tó sì jẹ́wọ́. Ó ní tó bá sì jẹ́wọ́, ó ṣeéṣe táwọn bá ṣe ìgbéyàwó tán kó jẹ́ wípé yóò nira fún òun láti rí ọmọ bí. Eléyìí tí ó wàá ṣokùnfà láti lọ tì ọ́ síta débi pé ó fẹ́ ìyàwó kejì. Ó lóun jẹ́ kó pọ̀tọ̀ fún ẹ̀ tán. Ẹni tá à ń sọ yìí, ìjọ́mọdé ni àbágbàlagbà? Ó ní bó ti ṣàlàyé ẹni náà fóun, àpèjúwe bó ti ṣe àpèjúwe ẹni náà fóun. Ó ní wòlíì tó wọnú ọgbà wá báyàwó òun, ó ló dóun lójú pẹ̀lú àpèjúwe tíyàwó òun ṣe fún òun, tí àfẹ́sọ́nà òun ṣe fún òun. Ó ní kò lè tí ì ju ẹnu ọdún 25 lọ, 25 years of age. Ó ní eré lòun kọ́kọ́ pè é, lágbájá, wọ́n sọrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí fún ọ, ìwà ló wá gbàgbọ́. Àwọn tí ń fẹ́ra bọ̀ ní ìsìn kì í ṣe oṣù 5, kì í ṣe ọdún kan. Àwọn tí ń fẹ́ra àwọn ti wà nínú eré àníyàn yìí ọdún 6 rèé. Kò sí nǹkan kan báyìí tí ń lọ nínú ìgbésí ayé òun tí ò hàn dé sí ọ. Ó ní nǹkan tó wá ń bí òun nú gangan ní pàtó gangan ni wípé ó ní ẹ̀ lè gbàgbọ́ wípé ìyàwó òun, àfẹ́sọ́nà òun yìí, ó ló máa gba ọ̀rọ̀ yìí, ó máa gba ọ̀rọ̀ yìí gbọ́ débi wípé ó ní gbogbo nǹkan tóun sọ lálẹ́ ọjọ́ náà, ẹ̀yìn etí àfẹ́sọ́nà òun ní ń gbà lọ. Ó ní eléyìí gan ó kọ́kọ́ mú ẹ̀rù bà òun, torí wípé òun wò wípé tó bá jẹ́ wípé ìrántí wòlíì yìí dárí lásán ni, tíyàwó tí àfẹ́sọ́nà òun tó sì ń tó ń react báyìí, as in tó ń gbé ìgbésẹ̀ báyìí, ó ló dùn òun lójú wípé ó ṣeé ṣe kí Ó lọ́wọ́ nǹkan kan nínú, torí pé bóun ti ń wò ó, ó ṣeé ṣe kó jẹ́ wípé àfẹ́sọ́nà òun àbí bóyá ó ti ń rí ẹlòmíì. Ó ní torí òun tiẹ̀ ń rò ó látàrí ọjọ́ náà, òun ò já. Ó ní eléyìí ló jẹ́ kóun ó mú nọ́mbà mi lórí Facebook bá a ti ń pè lọ́jọ́ náà lọ́hùn-ún wípé bọ́rọ̀ bá rí báyìí, kí lèèyàn ṣe kọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gba òun. Ó ní ẹni tí wòlíì tí ò ju ọmọ ọdún 25, ó nígbà ó ló ń bí òun nínú pé ìgbà wo gan lọ́lọ́run pe ẹni. Ó nítorí nǹkan tóun ń wò ní wípé ẹni táwọn ti ń fẹ́ra ọdún 6 rèé, ẹnìkan kan wọnú ọgbà ilé tóun gbé, ó sì sọ fún wọn wípé àfẹ́sọ́nà rẹ o, ó ní nǹkan kan tí ń fi pamọ́ fún ọ, dandan sì ni kóun ó pọ̀tọ̀ fún òun jáde. Ó ní bóun sì ti ń bọ̀ mí sọ̀rọ̀ yìí, ó ní ní tilẹ̀ ń gbọ́, ó ní Ọlọ́run ní ń bẹ láàrin àwọn. Ó ní bóun ti ń bá mi, ó lóun ò ní nǹkan kan tóun fi pamọ́ fún àfẹ́sọ́nà òun. Ó ní kò tiẹ̀ tí ì fi ìgbà kan sí. Ó ní gbogbo nǹkan tóun ti ṣe sẹ́yìn kó tó di wípé àwọn pàdé, ó ní kò séyìí tó ṣókùnkùn sí arábìnrin tóun sọ yìí. Ó lóun ò fìgbà kan fi nǹkan kan pamọ́ fún rí. Ó wá ní wípé bóun tiẹ̀ ti ń gbìyànjú láti lọ rèé rí àwọn òbí rẹ̀ gan. Ó ní gbogbo ìgbà tóun bá ń gbìyànjú láti lọ rèé bá wọn, bíi kóun ó mọ̀ bá wọn lé. Ẹni eléyìí ó tiẹ̀ ti mú òun pè wọ́n wípé, "Màmí, mo mọ̀ fẹ́ rí yín." Ó ní ọjọ́ tí wọ́n dá fún òun, ọjọ́ ìsinmi Sunday ni wọ́n ní kóun ó wá. Ó ní àmọ́ kó tó di pé òun ó lọ, ìlú tó ń jẹ́ kóun ó fẹ́ gba àmọ̀ràn lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èmi tiẹ̀ sọ wípé kó jẹ́ ká sọ lọ́jọ́ ìṣẹ́gun Tuesday lẹ́yìn ìgbà tó bá ti ọ̀dọ̀ màmá rẹ̀ dé, wípé èyí tó bá bá bọ̀ níbẹ̀, ìpè kó jẹ́ ká sọ pọ̀ mọ́. Àmọ́ wá fi yé mi wípé òun nílò àmọ̀ràn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà torí òun tiẹ̀ ń rò òun ò já. Ó ní àkílà àti pé àfẹ́sọ́nà tóun ti ṣe ìdá 70, ìdá 70 tó yẹ pé n tó kàn kù ní wípé káwọn fi ìgbéyàwó káwọn sì fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ló wá sọ fún òun wípé wòlíì kan dé lọ́sàn-án kan òru kan, ó wá ríran wípé òun ń fi nǹkan kan pamọ́ fún àfẹ́sọ́nà òun. Ó ní kò tún wá dúró níbẹ̀, ó dìídì sọ wípé bí òun bá tẹ̀síwájú nínú ìgbéyàwó òun, àfẹ́sọ́nà òun kò ní rí oyún ní débi wípé yóò ṣàbíamọ fún òun. Eléyìí yóò sì mú òun láti bọ́ síta wípé òun fẹ́ fẹ́yàwó kejì. Ó ní ẹ gbà mí, olóòtú, ẹ gbà mí. Múlẹ̀ ti kígbe ẹ gbà mí wá, àwọ̀ wàá bá yín kígbe ẹ gbà mí sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà létí. Ẹ wò ó, lórí ètò Ayé Pé Gba, àmọ̀ràn yín ni mo fẹ́ láṣálẹ̀ ti tòní. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gba arákùnrin, kẹ́ ẹ bá ní gbà ní àmọ̀ràn. Bọ́rọ̀ bá délẹ̀ báyìí, ẹ gbọ́ kí là á ṣe sí i. Lẹ́mọ̀ yìí pé ẹni tó sọ tiẹ̀ síta ńlá mọ̀. Ọ̀pọ̀ ọ̀gbà ló jẹ́ wípé àwọn wòlíì èké, àwọn àáfàá èké, wọ́n ti da ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó, wọ́n ti túká. Wọ́n ti tú ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó ń dùn, wọ́n sì ti túká. Pẹ̀lú wípé mo rí wípé ẹ̀mí Ọlọ́run fi yé mi wípé ẹ̀mí Ọlọ́run tí ò sì rí nǹkan kan, ẹ̀mí Ọlọ́run, àwọn àáfàá tí ń bá àáfàá lójú jẹ́, àwọn wòlíì tí yasọ́ mọ́ wòlíì la. Ẹ wò ó lálẹ́ ti tòní. Ẹ lè fi comment yín, ẹ fi sójú òpó Facebook tẹ́ ẹ ti ń wò ó. Gbogbo ẹ̀ pátá ni màá kà lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Fẹ́ni tó bá sì láǹfààní àti pè wọlé láṣálẹ́ ti tòní, ẹ má gbàgbé nọ́mbà tẹ́ ẹ láǹfààní àti pè sí náà ní 09055842707. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, 09055842707.
Mo ní ẹnìkan pè mí lábẹ́ aṣọ. Wọ́n jẹ́ kó di mímọ̀ fún mi wípé kí arákùnrin yìí kó fi arábìnrin ọ̀hún kó tán ní sùúrù. Mo ní bíi ti báwo? Wọ́n ní wípé kó pátì tí nǹkan tí ó ń ṣe yẹn àti nǹkan tí wòlíì lò fún títí tí ó fi ká lójú rẹ̀. Àmọ́ kó tó di wípé yóò ṣe bẹ́ẹ̀, kó rí wípé òun fi tó àwọn òbí arábìnrin, kó rí pé òun fi tó wọn létí. Torí wòlíì tá à ń sọ yìí, ó dìídì wá láti wá da ìdílé rẹ̀ rú ni. Ó ní tá a bá wò ó dáadáa, ó súnmọ́ kó jẹ́ wípé ẹni tí arábìnrin yìí ti fẹ́ rí, àwọn ni wọ́n gbin wòlíì ọ̀hún. Torí pé láyé ìsìn, níbo ló ti di wípé wòlíì ń wọnú létí èèyàn ń gbé? Ó ní pé inú sinimá àgbéléwò lèyẹn ti wò ó. Mo ní pé kàn tiẹ̀ pè ká gbé sórí afẹ́fẹ́. Àmọ́ ẹni tọ̀hún ó sọ wípé kì í jẹ́ kó òun sọ lábẹ́ aṣọ ni. Ó ní kó dùn ún lójú wípé wòlíì ọ̀hún ó ló ní nǹkan kan kan tó jẹ́ wípé ó rújú. Ó dùn ún lójú wípé ẹnìkan ló gbin wòlíì ọ̀hún sínú ilé arábìnrin ọ̀hún lọ́jọ́ náà lọ́hùn-ún. Ó ní pé nítorí náà ọkùnrin ọ̀hún ó nílò sùúrù lásìkò tó wà yìí, kó má fi inú tí ń bí àbí gbogbo nǹkan tí arábìnrin ọ̀hún ń ṣe, kó má fi hùwà sí lásìkò tá a wà yìí. Àmọ́ gbogbo bó bá ti wù kóríkórí yìí pé òun tiẹ̀ kọ́kọ́ fi tó àwọn òbí arábìnrin ọ̀hún, kórí pé òun fi tó wọn létí. Ntí arákùnrin ọ̀hún ntó pè mí, ntí wọ́n sọ nìyẹn. Àwọn èyí tó wá wà lójú òpó Facebook lálẹ́ ti tòní. Eléyìí ni mò ń rí látọ̀dọ̀ Cutie Dija. Àwọn náà rí i pé eléyìí tún pakasọ, bẹ́ẹ̀ ni ó pakasọ, ó kà màmá. Ṣọwọlé mọ̀ṣán òde. Àwọn ní eléyìí mà tún lè. Ẹ wò ó láṣálẹ̀ ti tòní lórí ètò tá a pè ní Ajépégbà. Fẹ́yìn tẹ̀ ń wò mí, tẹ̀ láǹfààní àti comment àbí tẹ̀ tiẹ̀ comment. Àmọ́ tó wù yín láti pè mí bóyá lẹ́yìn ètò láti gba arákùnrin ọ̀hún lámọ̀ràn. Torí pé bí mo ti ń sọ yìí, arákùnrin yìí ó ń wò wá láṣálẹ̀ ti tòní, ó sì ń gbọ́ wá kitikiti. Ẹ má gbàgbé orí nọ́mbà tẹ́ lè pè sí ní 09055842707. Ẹ wò ó lábala ètò tá a pè ní Ajépégbà láṣálẹ̀ ti tòní. Ibi tá a fi orí ìyàn tá a fi gún sínú. Lójú òpó Facebook ẹ̀ wá jẹ́ n tó sáré ka àwọn èyí tí mò ń wò yìí. Látọwọ́ Sódìmú Adébáyọ̀. Àwọn ní mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyé ṣá. Eléyìí ni mo tún rí kà tí wọ́n ní pé kí arákùnrin yìí sọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn òbí ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé ntẹ́mi náà wí náà nu. Eléyìí ló tún wá èbó ni wọ́n kọ́ kí látọwọ́ Cutie Dija. Wọ́n ní pé kí arákùnrin yìí kó kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀. Wípé gbogbo nǹkan tó ṣókùnkùn pátá báyìí ni ó hàn kedere. Ẹ wò ó, àní rí jù báyìí lọ lábala ètò tá a pè ní Ajépégbà. Kó má dàbí pé ìtàn ní mú abala kejì wá lórí ètò láṣálẹ̀ ti tòní. Ǹjẹ́ kí ni gbólóhùn Yorùbá tá a máa ń sọ tí ò dáa tí mo fẹ́ jẹ́ ká yí padà láṣálẹ̀ ti tòní? Yorùbá a máa ń pa òwe kan wípé ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódó mì. Ẹ gbọ́, ta lẹ́nìkan, ǹjẹ́ ẹ̀yin ti rẹ́nìkan tí wọ́n sọ wípé ó gbé odó mì rí? Ǹjẹ́ odó ọ̀hún gan, ǹjẹ́ odó ṣe é gbé mì bí? Kọ́lọ̀ ń ṣàánú. Àmọ́ nǹkan tí èèyàn ò bá ti mọ̀, ó ṣàgbà èèyàn. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fún ẹni tó gbódó rù bí wọ́n ti pè nù. Ìwé kò sẹ́nìkan tí gbé odó mì. Ṣùgbọ́n fún ẹni tó ṣe kíni, fún ẹni tó gbé odó rù. Má gbàgbé Al-Iyamoye TV ní lójú òpó YouTube. Bó o bá subscribe síbẹ̀, ò ní kábàámọ̀ láíláí. Má sì gbàgbé Al-Iyamoye TV and Radio ní lójú òpó Facebook. Dákun bá ní like àwọn videos wa, kó o dẹ̀ click, kó o tẹ follow button.
Ìwọ náà follow wa. Lálẹ́ òní, àní máa rí jù báyìí lọ lórí ètò tá a pè ní Ajé Pípa. Mo nílò kọ gbogbo àwọn tá a tún jọ mú tàṣálẹ̀ tòní wá tí gbọ́ngbọ́n fi dùn sí bẹ́ẹ̀ tó dẹ̀ tún fi dùn bẹ́ẹ̀. Ló kọ gbogbo àwọn alátẹ̀rọ̀gọ̀dì tí dọ́kọ̀ dúdú lọ́ṣinṣin tá a tún jọ sí tàṣálẹ̀ tòní. Lèmi ọmọ yín olólùfẹ́ yín ni tẹ́ ẹ fẹ́ fáyọ̀ tèmi náà sì fẹ́ yín fún dáadáa. Ẹ má gbàgbé, àwa láà máa ṣe nǹkan ìkan ò ní ṣe wá. Ayé má ṣe mí, ayé má sojú tó ń wò mí, ayé má ṣe mí, ayé má ṣe tí tó ń gbọ́ mi. Mo ní mo ti wá ṣàṣálẹ̀ tòní, èmi náà ni màá wá tọjú ọ̀sẹ̀gun Tuesday bọ́lọ̀ wọn bá mi bá fẹ́. Alámẹ̀dẹ́ ọmọ rẹ̀ mú ló kọ tèmi jẹ́ àpáàdé tó kọjú sógiri tògiri náà ní í ṣe. Ẹ jẹ́ á máa ṣe dáadáa o, ire o.